Àwọn ọkùnrin tẹ́ ń wò yìí, wọ́n pa odidi ẹbí kan run ní alẹ́ àìsùn ọdún. Wọ́n pa odidi ẹbí kan, bàbá, ìyá àti ọmọ, wọ́n pa wọ́n run, wọ́n tún wá fi iná sí ilé wọn ní àìsùn ọdún. Báwo ló ṣe jẹ́? Kí ni wọ́n ṣe? Kí ni wọ́n rà lọ́wọ́ wọn tí wọn ò sanwó? Kí ni wọ́n gbà lọ́wọ́ wọn tí wọ́n jẹ ní gbèsè? Èmi àràmàǹdà ọkùnrin ní ajórúkọ bí àgbàlagbà òòṣà, èèyàn tí ó fara tàbàtì àlàpà ẹ pé mo ní kó dúró tìfura tìfura nítorí pé ayé níkọ̀rọ̀, àràmàǹdà ń bẹ lókè èèpẹ̀. Ǹjẹ́ báwo ló ṣe jẹ́? Ọ̀nà wo ló gbà ṣẹlẹ̀? Ẹ máa bá mi ká lọ.
Ààrẹ jẹ́ ẹlẹ́lẹ̀, ó ti pa, ó ti dú daddy lọ́rùn, ó ti rá daddy lọ́rùn fún ara ẹ̀.
So Lékan ti pa ìyàwó, ó fọ́ hámà mọ́ wọn lórí. Àwọn ọmọ yẹn, àwa dé wọn lọ́wọ́ sẹ́yìn nínú kitchen.
Eléyìí tó ṣẹlẹ̀ yìí á kọ́ gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn olówó tí wọ́n láàánú tó ń dájú mẹ̀kúnnù lẹ́kọ̀ọ́.
Ìṣẹ̀lẹ̀ tó kaniláyà yìí ṣẹlẹ̀ ní ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn lórílẹ̀‐èdè Nàìjíríà, nígbà tí Ahmed Adékànbí àti àwọn ọ̀daràn ẹgbẹ́ rẹ̀ tí wọ́n pa bàbá olówó kan tí í ṣe ọ̀gá Ahmed, wọ́n pa ìyàwó rẹ̀, wọ́n pa ọmọ, wọ́n sì fi iná sí ilé tí wọ́n ń gbé. Ahmed Adékànbí lorúkọ ọkùnrin burúkú tẹ̀ ń wò yìí, ọkùnrin tó jẹ́ wípé kò ṣeé kò ṣeé jírí òun ni arákùnrin yìí àti àwọn yòókù rẹ̀. Ní ìparí ọdún 2022, òun ni arákùnrin yìí ló lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn yòókù rẹ̀ tí wọ́n sì pa ọ̀gá rẹ̀. Ní nǹkan bíi ọdún mélòó kan sí àsìkò yìí, òun ni arákùnrin yìí ló dé ọ̀dọ̀ fámìlì yìí, fámìlì Kẹ́hìndé Fatióyè, tí wọ́n ń gbé ní agbègbè kan ní ìlú Abẹ́òkúta lórílẹ̀‐èdè Nàìjíríà. Arákùnrin yìí ń ṣiṣẹ́ lọ́dọ̀ wọn gẹ́gẹ́ bíi dẹ́rẹ́bà ọkọ̀, ó máa ń wà wọ́n, wọ́n sì fẹ́ràn rẹ̀ nítorí wípé ó ṣe ọmọ gidi. Gbogbo ìwà ọwọ́ rẹ̀ pátápátá ìní kò ní ìfurasí wípé èèyàn burúkú ni. Nígbà tó di ọjọ́ kan, òun ni arákùnrin yìí ń ló pe ọkùnrin kan tó ń jẹ́ olórí ọ̀dọ́ lágbègbè wọn, tó sì sọ fún olórí ọ̀dọ́ wípé kó dákun kó ràn òun lọ́wọ́, òun nílò ìbọn tóun lè fi ṣe iṣẹ́ kan tó ṣe pàtàkì, wípé ọ̀gá tí òun ń ṣiṣẹ́ lọ́dọ̀ rẹ̀ a máa lo òun nílò omi òjò, iṣẹ́ dẹ́rẹ́bà ń ló gba òun fún. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ̀yìn, òun rí wípé òun tóun jẹ́ dẹ́rẹ́bà ọkọ̀, òun náà ń lòun ń gbálẹ̀ lé, òun náà lòun ń fọṣọ, òun yìí kan náà lòun fún ajá wọn lóúnjẹ. Ó ní iṣẹ́ èèyàn mẹ́rin òun ni òun nìkan ń ṣe papọ̀. Ó ní síbẹ̀síbẹ̀ wọn ò fi owó kún owó oṣù òun. Òun wá nílò ìbọn kan láti fi dẹ́rù bà wọ́n tó fi jẹ́ pé òun ó gbà owó lọ́wọ́ wọn. Arákùnrin tí í ṣe olórí ọ̀dọ́ yìí, ó ní kó lọ mú owó tí ṣe 40,000 naira wá, wípé bó bá ti rí 40,000, òun ó bá rí ìbọn tó lè lò láti fi ṣe iṣẹ́ ibi yìí. Arákùnrin yìí kàn gba owó lọ́wọ́ rẹ̀ ni o, kò fún ní ìbọn kankan.
Ṣe rí ìgbà táwọn ọ̀gá mi máa gbà mí síṣẹ́, driver ló gbà mí fún kí n máa wa mọ́tò, normal driver ní 2018, òun ló gbà mí ní September 2018.
Ó wá wo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀, ó wá rántí wípé òun ní nọ́mbà ẹ̀rọ ìbánisọ̀rọ̀ arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Kofi. Kofi yìí ló wá pè, ó ṣàlàyé bí iṣu ṣe kú àti bí ọ̀bẹ ṣe pa fún Kofi. Wọ́n sì jọ forí okòó sọ̀ọ́dún wípé òun wá láti ilẹ̀ Ìgbò tó wà láti wá sí ìlú Abẹ́òkúta níbi tí wọ́n ti jọ ṣe iṣẹ́ burúkú yìí. Arákùnrin Kofi béèrè lọ́wọ́ Ahmed wípé kó fún òun lówó tí òun fi ra ọta sí ìbọn. Ọkùnrin yìí sọ fún un pé òun ò gbàgbọ́ o, nítorí pé ẹnìkan ti parọ́ fún òun, gbà owó lọ́wọ́ òun pé òun bá òun gẹ̀ẹ́tì ìbọn, tí ẹnìyẹn ò fún òun ní ìbọn náà. Ó wá ṣàlàyé fún Kofi pé bí òun ò bá rí ìbọn, kóun fojú òun rí báyìí, òun ò ní fún Kofi ní owó ọ̀tá. Lẹ́yìn náà, òun ni Kofi gbìyànjú láti rí ìbọn, tí Ahmed sọ fún Kofi wípé kó má wá lóhun nìkan o, kó gbìyànjú láti wá ẹnìkan sí kí wọ́n jọ jẹ́ méjì. Ìdí nìyí tí wọ́n fi rí ẹnìkan tí orúkọ tiẹ̀ ń jẹ́ Àkámọ́. Àkámọ́ yìí, ilẹ̀ Ìgbò lòun náà ń gbé. Wọ́n sì forí okòó sọ̀ọ́dún pẹ̀lú Ahmed Adékànbí wípé àwọn wà láti wá jọ ṣe iṣẹ́ náà. Ní ọjọ́ tí wọ́n fẹ́ ṣe iṣẹ́ burúkú yìí, arákùnrin Adékànbí yìí ó ti sanwó mọ́tò wọn, wọ́n sì ti dé sí ìlú Abẹ́òkúta ní òtẹ́ẹ̀lì tí wọ́n fẹ́ farapamọ́ sí. Oṣù kejìlá ọdún 2022, àwọn fámìlì yìí wọ́n lọ sí àìsùn ọdún. Nígbà tó di òru tí wọ́n dé láti àìsùn ọdún ni wọn ò mọ̀ wípé àwọn.
Àwọn tó fẹ́ ṣe ibi yìí, wọ́n ti dúró di àwọn ní ilé wọn. Bí wọ́n ṣe wọlé, òun ni Adékànbí sọ fún àwọn yòókù rẹ̀ wípé kí wọ́n farapamọ́ kí àwọn ẹbí yìí kí wọ́n fi wọ inú ilé wá. Nígbà tí àwọn ẹbí yìí wọnú ilé wá, ní kété tí wọ́n wọlé, òun ni arákùnrin tí orúkọ rẹ̀ ń jẹ́ Kofi ń ló mú bàbá yìí tó mú lọ sí òkè tó fi ìbọn sí ilé tí wọ́n tú gbogbo inú ilé, wọn ò rí ju àwọn fóònù àti àwọn ẹ̀gbà ọwọ́ àti àwọn ẹ̀gbà ọrùn kan. Wọ́n kó gbogbo ẹ̀ wá sí ìsàlẹ̀, wọ́n sì mú ìyá yìí, wọ́n dá ìyá yìí dọ̀bálẹ̀. Lẹ́yìn èyí, òun ni wọ́n pàṣẹ fún bàbá yìí pé kó ṣe owó sí orí fóònù ọ̀kan lára wọn. Ẹni tí wọ́n ní kó ṣe owó sórí fóònù rẹ̀ yìí, owó náà kò lọ. Wọ́n sì padà sí owó yìí sórí fóònù Ahmed Adékànbí. Ṣe sí owó yìí sórí fóònù Adékànbí ni pé wọ́n kọ́kọ́ ṣe owó tí ṣe 102,000. Lẹ́yìn yìí, wọ́n sọ fún wọn wípé owó tí wọ́n ṣe yìí kò tó àwọn rárá. Ìkànnì wọ́n sì wo àkáǹtì bàbá Fátíóyè yìí, wọ́n sì rí pé bàbá yìí ní owó tí ṣe ₦9.5 million lórí fóònù, lórí àkáǹtì rẹ̀. Wọ́n sì sọ fún wípé kó bẹ̀rẹ̀ sí ní transfer owó yìí sí orí àkáǹtì Ahmed Adékànbí. Lẹ́yìn èyí, wọ́n transfer ₦1 million, wọn ò sì lè transfer mọ́ fún ọjọ́ náà. Ohun tí wọ́n wá ṣe ni wípé wọ́n gba fóònù bàbá yìí, wọ́n gba password fóònù ẹ̀, wọ́n sì gba password tí wọ́n lè fi wọ inú àkáǹtì rẹ̀. Bí wọ́n ṣe transfer àwọn owó yìí tán, bẹ́ẹ̀ ni Kofi sọ fún Ahmed wípé Ahmed àti Àkámọ́ wípé kí wọ́n mú ìyá yìí jáde. Wọ́n mú ìyá jáde. Lẹ́yìn tí wọ́n mú ìyá jáde tán, Kofi ó sì mú ọ̀bẹ, ó fi dú bàbá yìí lọ́rùn, ẹ̀jẹ̀ sì ń sàn yàlàyòlò. Lẹ́yìn náà ló pè wọ́n pé kí wọ́n wọlé wá. Ní kété tí wọ́n wọlé wá, ó sì mú ìyá yìí náà, ó sì dú ìyá, ìyá náà sì ṣubú lulẹ̀. Bẹ́ẹ̀ ni bàbá àti ìyá ni wọ́n kú.
Èmi rẹ̀ kó darí ọlọ́pàá bá wa ń bẹ̀. Èmi àti àkàwọn amúya yẹn síta, mú mi síta, gbàdá mọ́ mi síta. So bóyá tóbi á bi 30 minutes, bóyá sílẹ̀kùn yẹn pé yá yá mú ya yẹn wọlé. Gbàtí mi àti àkàwọn ṣe máa mú mọ́ mi wọlé, ààrẹ jẹ́ lẹ́lẹ̀, ó ti pa, ó ti dú daddy lọ́rùn, ó ti rá daddy lọ́rùn fún ara ẹ̀. Ha, mo pariwo. So mi yẹn pariwo, ó kọ̀ sáré fò, ó sáré fò wá láti distant, kò jìnnà síbi ibi tá, ó kọ̀ sáré fò wá, bóyá gún mọ́ mi so nìyẹn, ó yẹ gún wọn lọ́bẹ lọ́rùn nìyẹn.
Ní àìpẹ́ sígbà náà, òun ni wọ́n tú gbogbo inú ilé, wọn ò rí nǹkan kan mọ́, wọ́n sì fẹ́ jáde. Bí wọ́n sì fẹ́ jáde, bẹ́ẹ̀ ni wọ́n pàdé ọmọ kan ṣoṣo tí àwọn ẹbí yìí ní, tí orúkọ tiẹ̀ ń jẹ́ Ọrẹ Olúwa, àti ẹni tí í ṣe Felix, ọmọ tí wọ́n jáwò. Bí àwọn méjèèjì ṣe fẹ́ wọlé, bẹ́ẹ̀ ni àwọn aṣebi yìí ni wọ́n mú wọn lápá ìyàká tí wọ́n sì so wọ́n mọ́lẹ̀. Kofi àti Àkámọ́ wọ́n gbèrò láti pa àwọn ọmọ yìí, ṣùgbọ́n Adékànbí òun ló sọ fún wọn wípé kí wọ́n má pa wọn o. Wọ́n sì mú wọn, wọ́n dè wọ́n lókù lọ́wọ́ àtẹsẹ̀, wọ́n sì lọ kó wọn sínú búùtù ọkọ̀. Ibẹ̀ ni Kofi ti wá wò wípé ọgbọ́n òun lòun lè dá. Ó sì lọ wo ilé jẹnẹrétọ̀, ó sì rí epo pẹtiróòlù. Epo pẹtiróòlù yìí ló dà sínú ilé tó sì fi iná sí i, ó sì sun ilé àti àwọn ẹbí yìí papọ̀, ó sun wọn papọ̀ mọ́ ilé. Ní kòpẹ́kòpẹ́, wọ́n wa ọkọ̀ jáde, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní gbé àwọn ọmọkùnrin méjèèjì lọ. Nígbà tí wọ́n dé agbègbè kan, ohun tí wọ́n ṣe ni pé wọ́n da àwọn ọmọ yìí, wọ́n dà wọ́n sínú odò. Felix, okùn ọwọ́ tiẹ̀ ti tú, ó sì láǹfààní àti wẹ̀ jáde kúrò nínú odò yìí, ṣùgbọ́n ẹni tí í ṣe Ọrẹ Olúwa tó jẹ́ ọmọ kan ṣoṣo tí ẹbí yìí ní, òun ò láǹfààní àti wẹ̀ nítorí pé wọ́n ti so ọwọ́ rẹ̀ papọ̀. Inú odò yìí òun ni ọmọ yìí sì kú sí. Ní ọjọ́ tí wọ́n ń ṣe òkú àwọn ẹbí yìí, àdúgbò náà kò gba ẹsẹ̀ nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń sunkún yàlàyòlò látàrí wípé èèyàn gidi òun ni àwọn ẹbí tí wọ́n jáde láyé yìí. Ohun tó wá ya ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́nu ni pé nígbà tí ọwọ́ padà tẹ arákùnrin yìí, kàkà kó ṣàlàyé ìdí tó fi pa àwọn ọ̀gá rẹ̀, ohun tó kọ́kọ́ mẹ́nu lé ní ìwàásù. Ó bẹ̀rẹ̀ sí ní fi ọ̀rọ̀ yìí ṣe ìwàásù fún àwọn olówó wípé ẹni tó bá lówó kó máa ṣàánú ẹni tí ò ní.
Orúkọ mi ni Lékan Ahmed Adékànbí. Lákọ̀ọ́kọ́ náà, kò sẹ́ni tí ó dẹ́ṣẹ̀ rí, kọ́lọ́n kó foríjì gbogbo èèyàn. Òtítọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ nínú gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí pátápátá ni pé mi ì ní lọ́kàn láti pa ọ̀gá mi o. Mi ì ní lọ́kàn láti pa ọ̀gá mi gẹ́gẹ́ bí ọ̀gbẹ́ni Àkámọ́ ṣe sọ. Mi ò ní lọ́kàn pé mo fẹ́ pa ọ̀gá mi tàbí mo fẹ́ dá ẹnì kankan lóró nílé ayé yìí. Àmọ́ nǹkan tí mo fẹ́ sọ ni pé téèyàn bá ń ṣe búburú lójú aráyé, tó bá rò pé rere ló ń ṣe, Ọlọ́run ọba á san lẹ́san. Téèyàn bá dẹ̀ ń ṣe rere kẹ̀rí, tó bá rò pé búburú ló ń ṣe, Ọlọ́run ọba á san lẹ́san.
Ṣe rí eléyìí tó ṣẹlẹ̀ yìí, á kọ́ gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn olówó tí wọ́n láàánú tó ń dájú mẹ̀kúnnù lẹ́kọ̀ọ́.
Ìṣẹ̀lẹ̀ burúkú yìí ó ya ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́nu, tí ó sì ń ṣe àwọn èèyàn ní ààhín nítorí ìwà burúkú tí àwọn èèyàn yìí wù fún àwọn ẹbí yìí. Àwọn ọlọ́pàá wọ́n bẹ̀rẹ̀ sí ní wá Ahmed Adékànbí kiri àti àwọn èèyàn rẹ̀. Ní kòpẹ́kòpẹ́ ni wọ́n lọ gbé àfẹ́sọ́nà Adékànbí, tóun náà sì ṣàlàyé bí iṣu ṣe kú àti bí ọ̀bẹ ṣe bẹ́.
Rárá, ẹ jẹ́ kí n ṣàlàyé bí àárín yẹn ṣe jẹ́. Nígbà tí ó lọ rob tó délé, ó dé ilé wọn ní Ògúnbọ́nà. So ó ní àbúrò ọ̀gá òun, ó pe òun àbúrò ọ̀gá ẹ̀, ó ní wọ́n pe àwọn àbúrò ẹ̀ àti àwọn ọmọ mi ẹ̀ ló ń ṣàlàyé fún mi pé àbúrò ọ̀gá ẹ̀ pé kó wá nígbà tí ó ṣiṣẹ́ láabi tó ṣe lóru mọ́jú yẹn. Àti ọdún kọ̀la ní aago 9 ní èmi àti ẹ̀ ríra. Nígbà tó dẹ̀ ṣiṣẹ́ láabi yẹn tó dé, mọ́mí ẹ̀ ní ọ̀wọ́n rí i pé ọ̀wọ́n jọ lọ kí Happy New Year. Èmi ní èmi ò rí pé mi àjọ lọ kí Happy New Year. Ìgbà tó dẹ̀ di ọjọ́ yẹn, èmi wá béèrè ẹ̀ lọ́wọ́ aago 9 kọjá, kò wọ́n ní kò sí nílé. Mo dẹ̀ jáde. Later tí mo wá padà wá nọ́nà, ó ti wálé pé ó ti bọ́ ṣọ́lẹ̀, pé ó ti lọ. So ìgbà tó wá di ọjọ́ kejì, mọ́nà kí ló ṣe Lẹ́kan, ibo ni Lẹ́kan wà? Mo try nọ́mbà ẹ̀, nọ́mbà Lẹ́kan ò lọ. Mummy ẹ̀, mo wá rí mummy ẹ̀ tó ń dáná oúnjẹ, tó fẹ́ gbóúnjẹ lọ. Máa ní mummy Lẹ́kan kan ṣáà ní kí n má wọ̀ wípé Ọlọ́run á yanjú ẹ̀. Mo wá kọjú sí àbúrò ẹ̀ tó jẹ́ Àlàbá. Mo wá ní, "Àlàbá, kí ló ṣẹlẹ̀?" Àlàbá wá ń ṣàlàyé fún mi pé wọ́n mú ẹ̀gbọ́n òun, pé wọ́n ní ẹ̀gbọ́n òun jalè. Wọ́n kò pẹ́ ni mo rí Lẹ́kan wọn tó sá lọ, tó sá dé. Wọ́n á béèrè lọ́wọ́ ẹ̀ pé, "Lẹ́kan, ṣé bọ́nà wà ní police station ní? Báwo ló ṣe sá lọ?" Ó ṣáà ní kí n má worry, pé ká máa lọ. Ìgbà tá wá dé Ìjàyè, tá a dúró sí Ìjàyè, ìgbà tó wá di alẹ́, wọ́n á ní èmi ò níbi pé kí ló ṣẹlẹ̀, sọ nǹkan tó ṣẹlẹ̀ fún mi tó fi sá mọ́ ọlọ́pàá lọ́wọ́. So ó ṣáà ní kí n má worry, kò sọ anything fún mi di until tí wọ́n fi wá mú àwa méjèèjì níbi tá a jọ lọ gbé. Òun ló rent ilé pé ká máa gbé bẹ̀. Wọ́n á ní ìgbà tó ní àwọn ẹ̀gbọ́n mi wá ní èmi wá sọ fún ẹ̀gbọ́n mi pé báyìí báyìí ni issue tó ṣẹlẹ̀ o, ṣùgbọ́n Lẹ́kan, nǹkan tí mummy Lẹ́kan sọ fún mi rèé o, pé kò jẹ́wọ́. Before kí wọ́n dẹ̀ tó mú mummy Lẹ́kan wá sí Eléwéran kan tó stay, ó máa ń pe àwọn family ẹ̀, ó ń pe daddy ẹ̀, ó ń pe àbúrò ẹ̀ pé kó bóun gbé fóònù fún grandma, kó gbé fóònù fún mummy ẹ̀. Mummy ẹ̀, ó dẹ̀ ń bá mummy ẹ̀ sọ̀rọ̀. So kò pé nọ́mbà mummy ẹ̀ tó kó ti mọ̀ pé nọ́mbà mummy ẹ̀ ti wà lórí ọwọ́ fóònù ìbára. Ó ń pe àbúrò ẹ̀ tó jẹ́ Àlàbá pé kó bóun gbé fóònù fún mummy òun. Ó dẹ̀ ń ṣàlàyé fún wọn pé mummy òun ṣé ẹ̀ ń lọ. Mummy ẹ̀ sọ fún wọn pé wọ́n ń wá síléwé wọn, ọ̀wọ́n ń lọ, wọ́n ń bọ̀, ọ̀wọ́n ń lọ, wọ́n ń bọ̀. Ó ṣáà sọ pé ọ̀wọ́n ń lọ, wọ́n bọ̀, pé àwọn ọlọ́pàá Eléwéran ní kọ́ wọn máa lọ, kọ́ wọn máa bọ̀, pé wọ́n máa tó yanjú ẹ̀. Pé ó wá sọ fún mummy ẹ̀, wá sọ fún pé wọ́n ní ọmọ ọ̀dọ̀ yẹn nánú òṣìṣẹ́ yẹn, pé àwọn tọ́jọ́ òṣìṣẹ́ yẹn pé wọ́n ti rí wọn ní Kogi. Ó ní mummy òun sọ bẹ́ẹ̀. Ó dẹ̀ send owó sí wọn pé kán fún grandma, kán fún mummy òun, kọ́ bọ́ òun kún ọ̀dà, kọ́ bọ́ òun kún lé.
Ọ̀kan lára àwọn adigunjalè yìí tí orúkọ tiẹ̀ ń jẹ́ Àkámọ́, òun náà ṣàlàyé ọ̀rọ̀ ẹnu ẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ ohun tó wí.
So bí bóyá lọ mọ́bẹ nìyẹn, ìyẹn Kofi ní pé òun máa kú dú, ní pé ká kú dú bàbá yẹn náà. So bí Kofi ṣe dú bàbá yẹn nìyẹn. So bóyá gbé báyìí, gbé mọ́tò yẹn síta báyìí, Àyàndà mọ́tò yẹn a ti gbé lọ sí toll gate lọ́dọ̀ àwọn àbókí kan, bọ̀bọ̀ Usman kan ló ṣá. Bẹ́ẹ̀ ni, a tà ní 130.
Àwọn ọlọ́pàá wọn náà wọ́n gan ìyá tó bí Adékànbí. Ẹ̀sùn tó fi kàn ìyá yìí ni pé ó ń da ọwọ́ bo ọmọ rẹ̀ lórí.
Orúkọ tèmi ni Mr. Adenike Adékànbí, Ìyálékan Adenike. Ní on the first òní, ní on the pé ó wá dẹ̀ délé, ìṣojú mi ni wọ́n ṣe pé Ní aago 11 mi fẹ́ múra ṣọ́ọ̀ṣì, but kò sọ. Mo kàn bí call, mo wá ní kí ló ṣẹlẹ̀? Ó ní kò sí kankan, wípé officer ló pè wọn, àbúrò ẹ̀. Gbà tẹ́mi dẹ̀ múra, mo dé church. Gbà mo délé ni mo dẹ̀ rí call ló ní ẹ̀ ló mọ́ èmi, òun wà ní Ìbára o. Mo ní kí ló dé? Mo dẹ̀ múra, mo dé police station ní Ìbára. Ó ní ọlọ́pàá obìnrin yẹn dáhùn, ó ní kí n béèrè àǹtí Níkẹ́. Mo dẹ̀ dé bẹ́ẹ̀, àǹtí náà dẹ̀ dáhùn pé ah, ṣé mo gbọ́ pé wọ́n pa Fátilóyè lóru mọ́jú? Mo ní ah, ó ní mi ò gbọ́ nǹkan kan, mi mọ anything. Lọ́dẹ̀ dáhùn pé ọmọ ọ̀dọ̀ yẹn ò pọ́n ti mú o, wípé ọmọ yín kò mọ̀ nípa ẹ̀. Mo ní ilé ni àjọ jáde. Ìgbà tá a dẹ̀ dé station, ìgbà tá a dẹ̀ dé police station, a dẹ̀ dúró dúró, wọ́n mú òun, wọ́n ti fi sínú cell. Èmi dẹ̀ padà wálé. Ìgbà tó dẹ̀ díjọ́ Monday, mo so oúnjẹ kí n gbé lọ fún eléyìí. Dẹ̀ dé, bó ṣe dé pé condition tó wà, mi fẹ́ kó pé kìíní. Ó ní kí ló ṣẹlẹ̀? Mo ní má worry, pé Ọlọ́run á yanjú ẹ̀. Àbúrò ẹ̀ dẹ̀ ṣàlàyé fún un. Ìgbà tẹ́mi dẹ̀ dé station, wọ́n kọ̀ pè mí lọ́nà pé ó dákú o, kí n máa bọ̀, pọ́n gbé lọ sí hospital. Mo dẹ̀ dé police station, lọ́kọ̀ gba fóònù náà dígì mi pé ọmọ mi ti sá lọ. Mo ní à, ó ti sá lọ kẹ̀, torí àwọn gan lọ́sọ̀wọ́ ọ̀kadà.
Ìgbẹ́jọ́ bẹ̀rẹ̀ ní pẹrẹwu, wọ́n ń kó wọn lọ sí ilé ẹjọ́ lọ́tùn lọ́sìn. Ṣùgbọ́n nígbà tó di ọjọ́ 3 oṣù kejì ọdún 2023, òun ni ilé ẹjọ́ ló dájọ́ ikú fún àwọn ọkùnrin mẹ́tẹ̀ẹ̀ta yìí, tó sì dá ìyá àti arábìnrin àfẹ́sọ́nà arákùnrin yìí tí wọ́n dá wọn sílẹ̀ wípé kí wọ́n máa lọ ní àlàáfíà. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, ojú tẹ́ fi ń wò mí kò ní fọ́, èyí tẹ́ fi ń gbọ́ mi kò ní di. Ẹ bá ń pín fídíò yìí káàkiri o, tí gbà mẹ́ta tá tún máa pàdé. Ire o.
Ẹ kú dédé àsìkò yìí o, gbogbo ẹ̀yin olólùfẹ́ Àyìndé Aláṣọ Òkè. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ ti bá wa ra ọjà láti ọjọ́ ìwá. Lágbára lọ́wọ́ Ọlọ́run, iná ò ní tán owó yín. Dáadáa ni a ó máa rí ara bára wa ṣe. Ní báyìí, bóyá ẹ fẹ́ aṣọ òfì, bóyá ẹ fẹ́ fi ṣe ìgbéyàwó, ìkómọjáde, òkú àgbà, ìsílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ láǹfààní láti kàn sí Àyìndé Aláṣọ Òkè fún aṣọ òfì yín. Kò sí irú aṣọ yòówù tí ẹ bá fẹ́ tí a ò lè bá yín hun. Kò sí ibi yòówù tí ẹ wà tí a ò lè fi aṣọ yín ránṣẹ́ sí yín. Ẹ má gbàgbé o, gẹ́gẹ́ bí àlàyé àti òfin iléeṣẹ́ wa wípé àwa kì í bá kọ́sítọ́mà san owó delivery o. Kódà kó ṣe pé bundle kan ni ẹ bá rà lọ́wọ́ wa, fúnra yín lẹ́sàn owó delivery yín. Àǹfààní sì wà nítorí pé ilẹ̀kùn iléeṣẹ́ wa ṣí sílẹ̀ fún ẹnikẹ́ni tó bá fẹ́ wá wo bí a ṣe ń ṣiṣẹ́, tàbí ẹnikẹ́ni tó bá fẹ́ láti wá ṣe ohun tí àwọn Haúsá ń pè ní gan ní yáfíjí ìròyìn tá fojúbà. Fún àwọn tí a bá fẹ́ kàn sí mi, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi òun lẹ̀ ń wò yẹn o. A ó máa retí yín o. Ire la máa bára wa ṣe. Ó dìgbà.